Kì í ṣe gbogbo ènìyàn
lórí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn.
Lórí àánú gbà.
Èyí mo dúpẹ́ o. Hey.
Orí àánú gbà.
From January to November.
Mo dúpẹ́.
Hey.
Orí àánú gbà.
Torí kì í.
Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà.
Oh. Torí kì í ṣe.
Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú.
One more time. Èyí mo dúpẹ́ o. Hey.
Orí àánú gbà.
Alágbádá iná.
Mo dúpẹ́.
Aláwọ̀ tẹ́lẹ̀.
Orí àánú gbà.
Oh. Hey.
Torí kì í ṣe gbogbo lórí àánú
Gbogbo ènìyàn. Torí kì í ṣe. Torí kì í ṣe.
Gbogbo ènìyàn lórí àánú gbà.
Because of time. Láàrin ọ̀pọ̀ ènìyàn, a rí àánú gbà. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Because of time, let's just release the sound of the trumpet and wherever you are, there's a particular song I would like to sing for her. It's a song she loves so much. Fepo sátúpa mi, ó máa tó lọ. Tàlàdé kan. Fepo sátúpa mi, Ọlọ́run mi. Ó fepo sátúpa mi, ó máa tó lọ. Ó máa jó lọ. Ó máa jó lọ títí ayé. The Bible said, "Let there be light," and there was light. Fepo sátúpa mi. Do you have anything that can represent light here? Is there anything that can represent light here? The Bible said, "Let there be light," and there was light. Ó ní òkun rí ó sá. Jọ́dánì rí padà sẹ́yìn. Ẹ̀yin òkè ń fò bí àgbò. Please, if you are with your light, can you just come here? Just come here. Just come here. Just come here. Wave the light. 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 Fepo sátúpa mi. Sàdàdé fepo sátúpa mi. Ọlọ́run mi. Nínú ọdún tuntun tí mo wọ̀ yìí. Fepo sátúpa mi.
Ó máa jó lọ.
Kò máa jó lọ ẹ́, kò máa jó lọ títáyé. Fepo sá, fepo sátúpa Ó
Mi. Ó máa jó lọ. Ọlọ́run mi. Tùpá mi. Ó máa jó lọ. Ó máa jó lọ títayé ráyé.
Sorry, I know the time. Before we release the sound of the trumpet, Esma, ìyà kò lè jẹ yín mọ́.